Peter Obi lẹni tó máa ṣàǹfààní jùlọ fáwọn ọmọ orílẹ̀-èdè yìí, Ọbásanjọ́ ló sọ bẹ́ẹ̀. Olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ti sọ pé òǹdíje dupò lẹ́gbẹ́ òṣèlú Labour Party nínú ìbò ààrẹ tó wáyé lórílẹ̀-èdè wa lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí, Ọ̀gbẹ́ni Peter Obi ni olóṣèlú tí gbogbo ọmọ orílẹ̀-èdè yìí nílò tó lè nu omijé wọn nù dànù pátápátá. Ó ní bó tilẹ̀ jẹ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n gbé ìjọba ọ̀hún fún lákòókò yìí, Obi lòun gbàgbọ́ pé ó lè ṣe ìṣàkóso orílẹ̀-èdè yìí tí yóò sì gbé e dé èbúté ayọ̀ láìsí wàhálà kankan. Ọbásanjọ́ sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan lórí ètò orí ayélujára. Níbẹ̀ ni bàbá tí wọ́n máa ń pè ní Ẹbọra Òwú náà ti ní Òbí nìkan lòun gbàgbọ́ pé ó jẹ́ ojúlówó olóṣèlú pàtàkì táwọn èèyàn orílẹ̀-èdè yìí nílò lákòókò yìí tó sì lè gbé ìṣàkóso ìjọba wa dé èbúté ayọ̀. Ọbásanjọ́ ní lójú tí mo fi wò ó, bá a bá ń sọ nípa olóṣèlú tó mọ ohun tó ń ṣe tó lè gbé orílẹ̀-èdè yìí débùté ayọ̀, Òbí lọkàn mi mú, òun sì ni mo gbàgbọ́ pé ó yẹ kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí nígbàgbọ́ nínú ẹ̀ pé ó lè ṣèjọba orílẹ̀-èdè wa lákòókò yìí. Tẹ́ ò bá gbàgbé, láti ìgbà tí ètò ìdìbò náà ti bẹ̀rẹ̀ ni ààrẹ tẹ́lẹ̀ náà kò ti fi bò pé gómìnà ìpínlẹ̀ Anambra àtijọ́ yìí lòun ń ṣàtìlẹ́yìn fún láti di ààrẹ ilẹ̀ wa. Ọ̀pọ̀ ìgbésẹ̀ ló sì gbé láti ṣèpolongo fún ọkùnrin yìí lọ́nà kan àbí òmíì kó tó di pé ipò náà já mọ́ aṣíwájú Tinubu lọ́wọ́. Títí di bá a ṣe ń sọ yìí ni ẹjọ́ tí Peter Obi pe ààrẹ tuntun náà ṣì wà níwájú ìgbìmọ̀ tó ń gbọ́ ẹjọ́ tó súyọ lásìkò ìdìbò náà, tí ọkùnrin yìí sì ti ń kó ẹ̀rí oríṣiríṣi kalẹ̀ fáwọn adájọ́ láti sọ pé òun lòún borí ìbò ààrẹ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.